Tó táyé ò bá gbẹ̀mẹ̀ máa bọ́ bí. Lànàbì fi dìde. Níjọ́ tí ó dìde, Abubakar tẹ̀lé òun àti ẹni tó fẹ́ fi mọ̀nà.
Akramakumullah.
Òun ni sọ́ọ̀hìbù ẹ̀.
Anakumullah.
Kìí ṣe Abubakar.
Bàbá Lágége ọ̀sọ̀rọ̀ mẹ́yẹ̀ wọ́n yọ́ta nẹ́bì tó rìnrìn àjò tó ń ṣe ìjírá yìí, Abubakar kọ́ ló wà pẹ̀lú rẹ̀, sọ́hìbù rẹ̀, ẹni tí ó fi ànẹ́bì mọ̀nà.
Èyí ò sí ṣe mùsùlùmí.
Kò sì ṣe mùsùlùmí.
Èyí ò ṣe mùsùlùmí.
Ìyẹn ṣe mùsùlùmí.
Wọ́n rẹ̀ǹtì ẹni.
Wọ́n rẹ̀ tí rẹ̀ ní gẹ́gẹ́ bí agbọ́nà fún ànẹ́bì látara pé òun mọ̀nà wá fún iṣẹ́ Ọlọ́run mọ̀nà lọ bí tí ń lọ. Ẹni tí bá sì ń bá ní rìnrìn, ọ̀rẹ́ ni, akẹgbẹ́ ni, tí èèyàn jọ rìn ni.
Òun là ń pè sọ́ọ̀hìbù.
Ọ̀rẹ́ ni tó rà nẹ́bí, ọ̀rẹ́ ni fẹ̀gbẹ́ tí ìdòwò nìkan náà lọ.
Títí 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 tó fi débi kòtò sí Ànábì àti atọ́nà tí wọ́n sá sí.
Akramakumullah.
Atọ́nà yẹn kò sẹ́nì kankan pẹ̀lú Ànábì àyàfà atọ́nà yìí. Òun ni lànàbí wa ń sọ fún mi pé la tahzan inna Allaha ma'ana.
إلا تنصروه فقد نصره الله إذ أخرجه الذين كفروا ثاني اثنين إذ هما في الغار إذ يقول لصاحبه لا تحزن إن الله معنا فأنزل الله سكينته عليه وأيده بجنود لم تروها وجعل كلمة الذين كفروا السفلى وكلمة الله هي العليا والله عزيز حكيم.
Àwọn kèfèrí débi kòtò yìí, aláǹtakùn kankan ò takùn síbẹ̀.
أكرمكم الله.
Aláǹtakùn kan ni ò jẹ́ kí wọ́n rí sàlẹ̀ kòtò.
Kì í ṣe kòtò tó jìn.
Kò yẹ ṣe kòtò tó jìn.
Ọlọ́run ni ò fẹ́ kí wọ́n rí. Wọ́n dé kòtò yẹn, iwájú kòtò yẹn náà ti ń pa ràdìràdì pé ah, ọ̀dà rẹ̀ ṣé bíi náà ni wọ́n wà.
Allahu Akbar. Nígbà tọ́lọ́run ò fẹ́ jẹ́ kí wọ́n rí, tíṣe Ọlọ́run sì ń bẹ pẹ̀lú iṣẹ́ Ọlọ́run, wọ́n wá ń pààrà, wọ́n wá lu dáíkó.
ظن الحمام وظن العنكبوت على خير البرية ولم تهم.
Ìyẹn wọ́n kọ́. Rárá ní Lamtẹ́nsójì wọ́n lam
Náà.
تهم ظن الحمامة.
Wọ́n rò yí pé wọ́n rò ní.
Ee. Anakumullah.
وظن العنكبوت على
Wọ́n rò ìbálá ń takùn takùn ni.
Akramakumullah.
خير البرية.
Àbí kí ni?
ظن الحمامة وظن العنكبوت على خير البرية لم ولا متهم خير البرية لم تنسج ولا متهم.
Lábẹ́lẹ́
Ṣé àbí bàbá Lágége ló kọ búrúdà?
Àà, Ìmọ̀ Mùsẹ́lì ni ó ti kọ́ ti pẹ́. Ọ̀rọ̀ rẹ̀ sì ní ìtí babaláyé gbé ń sọ gẹ́gẹ́ lọ. Ìmọ̀ Mùsẹ́lì ti wá sọ ti pẹ́. Ọlọ́mọṣẹ́ ìdí àdìgbà pẹ́. Gbogbo ẹni tó bá fẹ́ pé babaláyé gbé rọ́ kọ́kọ́ pé Ìmọ̀ Mùsẹ́lì rọ́ náà.
Ẹ̀rọ ṣe pè mí rọ́. Tóun mú tàn mí tó yàtọ̀.
Allahu Akbar.
Aláǹtakùn tó takùn di ihò tànẹ́bì kọ́.
Sallallahu alaihi wasallam.
Ìyẹn ti ṣẹlẹ̀, kì í ṣèṣẹlẹ̀ ànẹ́bì.
Sallallahu alaihi wasallam.
Ìyẹn ti ṣẹlẹ̀ 500 years ṣáájú kànẹ́bì tó dé.
Sallallahu alaihi wasallam.
100 ọdún tá nẹ́bí ò tí ì dé rárá ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀.
Táláǹtakùn takùn ìdí kòtò.
Tálẹ̀ǹtakùn takùn tó fi dí kòtò.
Tẹ́yìn àdàbà sì yé.
Tẹ́yìn àdàbà sì yé.
Síbẹ̀.
Síbẹ̀.
Òun làwọn Kírísítẹ́nì máa ń ṣe Ní gbogbo January
Allahu akbar.
tí wọ́n máa ń ṣe.
Akramakumullah.
Akramakumullah.
Torí gbogbo èyí tó ṣẹlẹ̀, àwọn tó ṣẹlẹ̀ sí yẹn, Felix of Nola.
Akramakumullah.
Kírísítẹ́nì ni.
Kírísítẹ́nì ni.
Òun ló ṣẹlẹ̀ sí.
Òun ló ṣẹlẹ̀ sí. Ọ̀rọ̀ ilé ìtàn sọ yìí tànẹ́bì tiwa, Ànábì wa Muhammad sallallahu
alaihi wa sallam.
Àwọn Kírísítẹ́nì sì máa wá ń ṣe ní gbogbo ọdọọdún ní January.
Àwọn Kírísítẹ́nì máa wá ń ṣe é padà ní gbogbo ọdọọdún ní January, gbogbo ọdọọdún ni wọ́n máa ń dákàn náà padà.
Wọ́n ya ẹyẹ ilé báyìí.
Wọ́n ya ẹyẹlé.
Wọ́n sì ya ẹyin àdàbà.
Wọ́n sì yẹ ẹyẹ àdàbà.
Ẹyin àdàbà.
Ẹyẹ àdàbà.
Wọ́n sì ya òwú aláǹtakùn.
Wọ́n sì ya òwú aláǹtakùn.
Wọ́n yẹ òwú aláǹtakùn náà ní ìrántí Felix of Nola.
Ṣáwà lè yùn.
Àwa kò kàn wá rárá.
Ìyẹn bẹ́ẹ̀.
Akramakumullah.
Ànábì wa kúrò ń bẹ̀.
Sallallahu alaihi wasallam.
Alaihi wa sallam.
Nígbà tí ẹni tó ń wá wọn, tí wọ́n àwọn tó ń fẹ́ pa á, tí wọ́n débẹ̀, tí wọ́n rójútu ara wọn, wọ́n wá padà. Lànàbì fi wá kọ̀ntínú ìrìn àjò. Ìrìn àjò tó kọ̀ntínú yìí, ẹni tó mú mọ̀nà, wọ́n gba ọ̀nà míì tó yá sí Mẹ̀dínà yàtọ̀ sọ́nà tí gbogbo wọn máa ń gbà.
Allahu akbar.
Ìgbà tí wọ́n fi wọ Mẹ̀dínà ni wọ́n fi ń kọrin. Àwọn méjì yìí náà ni, kò ń ṣàbúbákìrì ló wà pẹ̀lú ẹ̀.
Kò yẹ ṣe Abubakar ní bẹ́ẹ̀ pẹ̀lú ń ṣe Ọlọ́run Ànábì wa Muhammad.
Náà ló wá ń kọrin. Wọ́n wá rí pé ràkúnmí tó gùn àtẹnìkan tó jókòó lẹ́yìn ẹ̀ náà fi wá ń kọrin tọ́lá alifásitì alayna min
Nítorí ìyá tìlúwàdá.